Ẹ gbọ́, kí ni tuntun tó jáde o? Kí la gbọ́, kí la rí, kí ni tuntun tó súyọ? Ṣé ẹ gbàgbé, ṣé ẹ rántí pé ètò ìdìbò abẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú APC láti yan ẹni tí ó máa gba tíkẹ́ẹ̀tì dupò gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027 ó mà wáyé? Ètò abẹ́nú, ètò ìdìbò abẹ́nú, direct primary, ó wáyé o ní ọjọ́ Thursday, ọjọ́ 21 oṣù karùn-ún ọdún 2026. Hey, oríṣiríṣi ìròyìn là ń gbọ́, oríṣiríṣi ìròyìn ló ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára. À ń rí àwọn ìròyìn kan tó sọ wípé àwọn wọ́ọ̀dù kan, àwọn ìjọba ìbílẹ̀ kan, Senator Sharafadeen ló jáwé olúborí. Bẹ́ẹ̀ là ń gbọ́, là ń rí i wípé láwọn ìjọba ìbílẹ̀ míì, Olóyè Báyọ̀ Adélábù ló ń gbégbá orókè. Kí wàá ní tuntun gan-an? Kí ni tuntun tó jáde? Kí ni tuntun tó súyọ? Ta ló jáwé olúborí? Ta ló gbégbá orókè? Ta nìbò rẹ̀ pọ̀ jù? A ò tí ì lè sọ o, torí pé ẹgbẹ́ òṣèlú APC wọn ò tí ì kéde ẹnì kankan nínú Sharafadeen Alli àti Báyọ̀ Adélábù. Ta ló wá máa jẹ́? Ta ló máa gba tíkẹ́ẹ̀tì? Àbí kákàn tiẹ̀ sọ wípé ká béèrè pé ta ni ẹgbẹ́ máa fún ní tíkẹ́ẹ̀tì, ta lẹgbẹ́ máa kéde? Oníkálukú ń retí, à ń retí èsì ìbò eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ó kéde. Àfẹ́mẹ́ni tẹ́gbẹ́ òṣèlú APC ó kéde o nípínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, gẹ́gẹ́ bí ẹni tí ó máa gba tíkẹ́ẹ̀tì láti dupò dìbò lẹ́gbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí gómìnà. Bí nǹkan bá ṣe wá ń rí, bí nǹkan bá ṣe ń lọ, a mọ̀ wá fi tó yín létí tí a sì ní jẹ́ tí yín ó di pẹ̀lú bí nǹkan bá ṣe ń lọ. Ẹ jẹ́ kí n mú táwọn èèyàn ń wí, táwọn èèyàn ń sọ lórí ọ̀rọ̀ tí ọlọ́pọ̀ èèyàn, lórí ọ̀rọ̀ tó sọ, lórí gbólóhùn tó wí nípa ìbáṣepọ̀ tó wà láàrin gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè agbóhùnsáfẹ́fẹ́, ìyẹn Alhaji Oríyọmí Hamzat, tóun náà jẹ́ ọ̀kan nínú àwọn tí ó gbàpótí láti dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́ ọdún 2027 nínú ẹgbẹ́ òṣèlú Accord Party ni Alhaji Oríyọmí ti jáde. Alhaji ọlọ́pọ̀ èèyàn wá sọ ọ̀rọ̀ kan tí mo ti mú wá fún yín ní orí program tí mo ṣe lánàá lórí ìkànnì yìí. Ọ̀rọ̀ tó sọ náà ni wípé Alhaji Oríyọmí Hamzat, bí iléeṣẹ́ rédíò rẹ̀ ṣe di dídá sílẹ̀, bó ṣe wáyé, kò sẹ̀yìn gómìnà Olúwaṣèyí Mákindé, ẹnjìníà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé lẹ́yìn ìgbà tí Alhaji Oríyọmí tó mọ ẹnjìníà Olúwaṣèyí Mákindé, òun ní iléeṣẹ́ rédíò Àgídìgbo di dídá sílẹ̀. Ó ní ká bi Alhaji Oríyọmí pé bó o ní ó ṣe rówó, níbo ló ti rówó tó fi dá iléeṣẹ́ rédíò Àgídìgbo lẹ̀. Ọ̀rọ̀ yìí ni àwọn èèyàn tí wọ́n ń fi oríṣiríṣi èrò àti òye tí wọ́n sọwọ́ lórí ọ̀rọ̀ tí Alhaji ọlọ́pọ̀ èèyàn, lórí ọ̀rọ̀ tó sọ tí ó bẹ̀rẹ̀ sí í jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Kí làwọn èèyàn wí? Kí làwọn èèyàn ń sọ? Àdìgún Ọládẹ̀jọ́ ní olófo ló ń bínú ológo, wàhálà Oríyọmí ló máa pa yín. Oríyọmí dé, ìrọ̀rùn dé, ìrora dé bá ẹ̀yin ẹni ibi. Àrẹ̀mú Àlímọ́ wọ́n ní whatever you may say, na your headache be that. Oríyọmí Hamzat is our man. Adérẹ̀mí Lateef àwọn ní the man is on to different business and is making his cool money through land and housing business. Why are you say this?
Adésínà Adélakùn, àwọn ní ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ yín sà? Ẹ̀yin náà ẹ lọ́ọ́ dá iléeṣẹ́ búrẹ́dì sílẹ̀ àbí? Adégún Adéyẹmí, àwọn ní Oríyọmí work for Makinde. I respect him for using the money for masses. He used the money to wipe many tears. 2027, our coming governor is Oríyọmí. Adeniyi Lawrence, àwọn ní what does this teach us? Tèmítọ́pẹ́ Jimoh, wọ́n ní thank God for sending Makinde as angel. What we know is Oriyomi is governor come 2027. Okay. Amina Akao, wọ́n ní ọ̀gá o, ẹ fẹ́ mọ̀ ọ̀nà rẹ̀ ni ẹ ò lè mọ̀, ẹ mọ̀ wádìí ẹ̀ ni ẹ ò ní rí i. Melody Títílọpẹ́ mi, wọ́n ní we all know he rose through Ṣèyí Mákindé. Wúràọlá Akínyẹmí, wọ́n ní what Ọlọ́pọ̀ èèyàn said might be truth, but if you are prayerful, God will send someone somewhere to uplift you. So why the nurse now? Yusuf Abdulkabir, wọ́n ní bàbá ọlọ́pọ̀ èèyàn, whatever you say, we are not ready to listen to you again. 2027 is for Oriyomi. Go and find somewhere to sit. Oríṣiríṣi àwọn èèyàn òun náà ni wọ́n ń fi ọ̀rọ̀ àti ìwòye tí wọ́n sọwọ́ lórí ọ̀rọ̀ tí Alhaji Ọlọ́pọ̀ èèyàn tí wọ́n sọ nípa Alhaji Oríyọmí Hamzat lórí ìdásílẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbo. Bẹ́ẹ̀ lára àwọn kan tí wọ́n sọ wípé kí Alhaji Oríyọmí kó má fọhùn, kó má fún Alhaji Ọlọ́pọ̀ èèyàn lésì, pé kálàájì Oríyọmí kó fọwọ́ lẹ́rán o, kó máa wò wọ́n, ṣùgbọ́n kó nígbàgbọ́ pé Ọlọ́run ń bẹ lẹ́yìn òun, torí àsìkò tí ìpínlẹ̀ Ọ̀yọ́ wà báyìí kì í ṣe àsìkò tí ó yẹ kéèyàn máa sọ̀sọ́kúsọ tàbí kéèyàn máa wíwìkúwìí tàbí kéèyàn máa fa ọ̀rọ̀ tí ò níláárí, torí pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣọ̀fọ̀ lọ́wọ́. Kọ́ba Elédùmarè kí ó bá ní dálàáfíà, ìfọ̀kànbalẹ̀, ètò ààbò tó péye, kó bá ní dá padà sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin èèyàn wa, kí lè rò tiyín, kí ni ìwòye tiyín lórí ọ̀rọ̀ yìí? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà ó, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ó tóbi ni kò ní jẹ́pin wa o, lágbára Adẹ́dàá.
Elédùmarè Ọlọ́run jẹ́ ká ló kọ, kò sẹ́ni tẹ́bi léèrè pé ó ta sánsán mọ̀ ni tí ò ní pé à orúkọ ni, torí pé a ti ń bìdí orúkọ yìí, ó túmọ̀ ti ṣe díẹ̀, torí ń tá jẹ àwa ní bá tá jẹ́jẹ́, torí pé ń téèyàn jẹ ó sàn ju ń téèyàn jẹ ní ìsìn lọ. Tó o bá nílò ilẹ̀, tó o fẹ́ ralẹ̀ tó jẹ̀ ní o, tó o fẹ́ ralẹ̀ tó o ní padà ní ìsù lórí ẹ̀ nílùú Ìkòyí, nílùú Àpòmù, nílùú Ìkirè tàbí nílùú Ìbàdàn tàbí nílẹ̀ Yorùbá, pè mí, bá mi sọ̀rọ̀, 07063291779, 07063291779. Ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti tèmi, ó ta sánsán. Tó o bá sì fẹ́ wá sí iléeṣẹ́ wa, iléeṣẹ́ wa ó ta sánsán. A wà ní ilé Alhaji S.O. Raji nísàlẹ̀ Abiri la wà, ní ìdojúkọ ilé Chief Imam ìlú Ìkòyí, nílùú Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun. Bá mi sọ̀rọ̀, 07063291779. Tó o bá nílò ilẹ̀ tó jẹ̀ ní o, ilẹ̀ tíwèé rẹ̀ pé pérépéré, ilẹ̀ tó ní layout, ilẹ̀ tó ò ní padà ní ìsù lọ́jọ́ iwájú, yálà ilẹ̀ ilé ni tàbí ilẹ̀ tó fẹ́ fi kọ́lé iṣẹ́ tàbí ilẹ̀ tó fẹ́ fi dáko, ẹ̀hẹ́, pè mí, bá mi sọ̀rọ̀. Àlàyé tó bá jẹ mọ́bi tó o bá fẹ́ sí, á ṣe fún ọ, ìrọ̀rùn ni ó sì bá dé. 07063291779.